Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lásán ni Fúnkẹ́ lọ ra fóònù fún ni. Ìyẹn náà fi ṣe pé gbẹ́nu sọ̀hún ni, but ẹ lọ dì í mú wọn ní ṣebí mọ́mi olú. Mo ti sọ fún yèyé mẹ́sàn lórí show mo lọ ní plat ọ ní WhatsApp group wọn. Mi nǹkan mọ bá ṣe ń di fóònù méjì mẹ́ta ni mi bá ti wọ group yẹn tipẹ́tipẹ́. Tábẹ́rẹ́ bá jáwọ́ báyìí, máa wá sọ fún yèyé mẹ́sàn tí mi táwọn bá gbé call, máa pè yín ọkùnrin pé mọ́mi Adébíyí ọ̀zí máa mà pé nǹkan báyìí ló ń plan. Wọ́n ní group ṣebí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ó ní Ìyábọ̀, wọ́n máa ń fún wọn ní 5,000, but táwọn bá join, wọ́n máa rí pa àwọn ni.
Ṣé ń gbọ́?
They have a WhatsApp group. Is for ṣe ibẹ̀ lè ṣe jáde lẹ́yìn ìsìn tí yẹ kó kó fún kóbákóbá tó ti gbórúkọ ẹ̀ lọ sídìí àwọn eégún ẹ̀ má ẹlòmíì wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn tẹ̀ tí ẹ̀ believe, àwọn kan wà, wọn ò ní jáde, owó làwọn máa ń gbélé. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. They have, but inú mi wá dùn pé Yèyé Mẹ́ṣọ́ ò dúró lórí tíyàn bá ń ṣe Muslim or Christian kọ́ lọ́ máa ṣe ní yàrá wọn. Ṣe rí ìṣẹ̀ṣe tán fi ń dojúkọ wọ́n yẹn, wàláì kọ́ lọ dọ́ọ̀bù ẹ̀. Àwọn people yìí, wọn ò ní nǹkan fọwọ́ ra wọn lórí o. Ṣe rí Ìyábọ̀ bóyá wà yẹn, òun gan rí ó ti sú, but kò lè jáde. So ní group yẹn, wọ́n sọ pé kó lé Fọlá, but Fọlá dẹ̀ rí kò lè lọ. Bó ló fẹ́ kọjú sí? Ẹ wò ó sì, ẹ lọ wórí platform Instagram Ìyábọ̀, ó sì ń bá ejò tó ṣe jẹ́rìí polówó, but ó ní bọ́n ṣe wá gbé orúkọ yẹn jáde. But tẹ́ bá lọ wo ìsàlẹ̀ yẹn, gẹ́gẹ́ dangerous gan o. So inú mi dùn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè é mẹ́ṣọ̀, she should go more spiritual. I'm tell mo mọ nǹkan tí mò ń sọ. Mo tẹ́kẹ̀ mo lè di fóònù, màá ti wọ group mi èmi tipẹ́tipẹ́. UK mò ń gbé, màá ti wọ tipẹ́tipẹ́, màá dẹ̀ máa support emotion, but nǹkan tí màá máa lọ tú síta, àwọn kan máa wò pé wọn kúkú ní mẹ́ni tó ń sọ. They have a WhatsApp group where they
Bọ́n ṣe ń ṣe nìyẹn pẹ̀lú group Yèyé Mẹ́ṣọ́ náà, àwọn ọ̀tá wọ bẹ. Àwọn náà wá, àwọn náà dá wàhálà lẹ, àwọn náà da group yẹn rú o.
So they have a group. Gbogbo eléyìí tó ń ṣe, wọ́n máa ń tira wọn jáde ni. Ẹ wá béèrè pé kí ni Yèyé Mẹ́ṣọ́ ṣe fún ojú abẹ? Kò sí. O kàn déédéé pick randomly nísìnyí báyìí tí Bukky Jesse náà bá jáde lọ́la sí, wọ́n lè ní wọ́n.
Wọ́n lè ní wọ́n tí mọ̀ wọ́n gang fight, wọ́n dẹ̀ ní wọ́n kò ó ti bú ó ti bú Yèyé Mẹ́ṣọ́.
Ẹ̀mí ẹ̀ ò gbé Yèyé Mẹ́ṣọ́, ẹ̀mí ẹ̀ ò gbé Bukky Jesse tí wọ́n bá kó Ẹsábọ̀dù kan tó lórí òun yìí ṣó ọjọ́ Sunday kan tí Bukky Jesse ṣe fún Ẹsábọ̀dù, Ẹsábọ̀dù ò dárúkọ.
Hello, Àǹtí kan sọ̀rọ̀ nsìnyí, wọ́n ló ti sùn. Mò ń promise yín, mò ń sọ fún yín lálẹ́, mò ń sọ tó dá mi lójú nítorí mo mọ àǹtí kan. Àǹtí yẹn ó popular, Wàsíù Àyìndé máa ń kí àǹtí tó popular tó lẹ́nu. Àwọn téèyàn bá sọ pé ó lẹ́nu tán, òun náà ń ta dáyà, ó ń ta nǹkan nǹkan, ó popular gan. Tí mo yẹ sọ pé ó ń ta dáyà, ó ń ta everything yìí, wọ́n á ti mọ ẹni tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá wo ẹni tó ń ta dáyà yẹn gangan tó mọ̀, tó jẹ́ pé ó ń sunkún báyìí pé ah, àǹtí yẹn ní ṣé kò ń bá pe Lizzy, kò ń bá Tí bá pòrọ́ kọ́ lọ Ìyábọ̀, ah, ó Lizzy bá yẹ ẹ̀jẹ̀ gan o, Lizzy ti bá yẹ ẹ̀jẹ̀ bóyá kú tó sunkún àwọn ojú
Ta lẹ́ ló sunkún?
Èmi mo sọ fún yín, ó ti sú Ọlọ́run, mo mọ nǹkan tí mò ń sọ.
abẹ. Ó sunkún o. Ah, ó ń sunkún débi pé bàbá jẹgẹjẹgẹ gan ni, find person make help you go buy this, beg this one, this one go finish your career o.
Ó ti sú.
And I tell you say me no go meet am.
Ó ti sú.
If I tell you that day, leave am na wetin concern you.
Ó ti sú, mo mọ nǹkan tí mò ń sọ nínú group yẹn, ó ti sú.
I'm telling àǹtí yẹn popular gọ̀gọ̀gọ̀. Àǹtí yẹn ń bá sọ̀rọ̀ báyìí, ó ń sunkún ni, ó ń sunkún bíi baby. Ọ̀ Lizzy fi ilé ayé ẹ̀ gan o, yeyeyeyeye, Lizzy fi ilé ayé ẹ̀ jò rosco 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 jẹgẹjẹgẹjẹgẹ. I'm telling you, àǹtí yéé.
Ọmọ Olúṣọlá, ọmọ Olúṣọlá, ẹ mọ ibi tí iṣẹ́ ti wá já jù.
Ó ó rojọ́ báyìí, ó ń sunkún. Ah.
Nǹkan méjì ní ṣẹ́rí donation tó sọ fún Fọlá pé post account ẹ àti gbogbo kíní details Gistlover yẹn.
Ẹ ṣàgbọ́ pé Sábọ̀dù máa jáde ńgbà míì tó máa wà ní orí show, tó máa máa wà lórí show, ó lè wà lórí show A máa sọ pé A máa sọ fún Lizzy, tí Lizzy bá ń ṣe show lọ́wọ́, tó bá gbé show, á ní ẹ fi ilẹ̀, ìgbà yẹn ń kọ́, ó ti tó, fi sílẹ̀, wá bẹ̀ mí, wá bẹ̀ complete lọ wọn.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ ká gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ hold on.
Ẹ lọ wà àwọn show tí ẹ Sábọ̀dù ṣe láti bí ọjọ́ mélòó kan.
Ah. Ọwọ́ ti bà, nọ́mbà ti bà, Ìyábọ̀ ti ní She can bully Lizzy.
Kọjú sẹ́yìn.
Ọlọ́run, ẹ kalẹ̀, ẹ hold on ma.
Ọmọ Olúṣọlá.
Ẹ ma, ẹ hold on.
Ah, àṣebúlì ń ba ayé búlì jẹ́.
Ẹ jẹ́ kán ṣe tán lórí fóònù, ẹ jẹ́ kán ṣe tán lórí fóònù ká join. Ẹ mú gbọ́ yín mà.
Wàláì, ó ń sunkún. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Even àwọn onítíátà
Ẹ sọ bẹ́ẹ̀ fún mi ní bí 4 days ago.
ọmọ bàbá bẹ́ẹ̀ ni. Ọmọ bàbá Bello ọkùnrin ìyẹn gan mọ̀ kó ń sunkún.
Ẹ sọ fún mi.
Ah, Ẹ mọ̀ pé ìyẹn àti Lizzy máa ń sọ̀rọ̀, kì í ṣe àìmọye ẹni tí Lizzy máa ń bá sọ̀rọ̀ ní tíátà dáadáa nù wọn, because wọ́n sọ fún yẹn pé kó bá wọn bá Lizzy sọ̀rọ̀. Ìyẹn ní à ilé bá sọ̀rọ̀ o, ọ̀rọ̀ yìí ti kọjá ohun tí mo lè pè fún o. Bẹ́ẹ̀ ni, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Bẹ́ẹ̀ ni, kí náà ti ń pe bọ̀dá yìí náà fẹ́ pe Lizzy, kí ló ti ń porúkọ ẹ̀, bọ̀dá tó máa ń ṣe tíátà tó lọ ra tó kọ́ kinní sínú gbó báyìí, tó káwọn fáin fáin kinní tó fi hàn báyìí.
Ibrahim.
Kinní kan.
Ibrahim Chatta.
Gbogbo wọn kàn ń sọ pé, "Ah, ta ló máa Lizzy bá yé ẹ̀jẹ̀ òórùn gbólógbólógbóló?" Ìyábọ̀ máa ń ké bí ọmọ kókó ni.
Ṣé ń gbọ́ ẹ̀yin wèrè tẹ́ ń pàtẹ́wọ́ fún Ìyábọ̀, tẹ́ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ pátápátá?
Ń bo Ìyábọ̀ ń sunkún ni.
Àwọn olòṣì.
Ah, ó wò pé òun tún búlé èèyàn. Ẹ mọ̀ pé Lizzy ò fi lọ́rùn rẹ̀.
Ó máa ké kú ni.
Ẹ mọ̀ kéèyàn mú ṣan irun, ẹ mọ̀ tájá bá mú ṣan
Ẹ bọ̀, ṣé bóun ló sọ pé òun gbẹ́sẹ̀ lé Lizzy lọ́rùn? Òun ló lóun gbẹ́sẹ̀ lé Lizzy lọ́rùn.
Ẹ mọ̀ pé gbà mí ẹlòmíì máa ń ṣe mistake, tẹ́sẹ̀ ẹ bá jábọ́ sí iṣan ọrùn ẹ lọ bọ́ sẹ́nu Lizzy.
Torí nǹkan tí Lizzy kà lẹ́nu mẹ́ta yìí. Láàárọ̀.
Ó lè gbẹ́sẹ̀ lé Lizzy lọ́rùn, but ibi tán ti ń ja wrestling yẹn, ẹsẹ̀ ẹ̀ yẹ̀, iṣan ọrùn ẹ̀ gangan ló jábọ́ sí Lizzy lẹ́nu báyìí tó dì mọ́.
Ló jábọ́ lọ́wọ́
Ó wá dì mú, kó gé jẹ́ o, kò já o. Lizzy wá dì mú síbẹ̀ ń ṣe báyìí.
Ìyábọ̀ gan ti mọ̀ pé tóun bá lọ kóòtù, òun ò lè òun ò lè òun ò lè win láyé mọ́.
Ẹsẹ̀ ẹ̀ jábọ́ bí tán ti ń jà, iṣan ọrùn ẹ̀ ló jábọ́ sí Lizzy lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ pé orí òun náà gbẹ bí orí afíyẹ́ báyìí, bí orí ìyẹ́ ẹ̀ sábọ́dù. Lizzy fa aṣọ ọrùn yẹn báyìí ni kò jẹ́ kó já, but ó mí gidigidigidigidi. Ah.
Ẹ jọ̀wọ́ mi ẹ Mọ́mí, ẹ jẹ́
Ìyá mi, Ọlọ́run aṣọ Ìyábọ̀ ń sunkún lọ́wọ́, ó ń sunkún gidi.
Òun làwọn kan dẹ̀ fẹ́ kú fún lórí TikTok tó forí ara wọn gbèpè.
Gbogbo èyí tó ń ṣe yẹn
Èpè ló bá máa fi wọ́n ṣe, èpè ló.
Even gbogbo àwọn ọmọ ní tíátà, wọn mọ̀ pé Lizzy náà kí ẹ̀. Ah, wọ́n máa níyàn náà kí èèyàn pa lórí ring. Ó bá ring, ó bá Lizzy wọ ring ni. Ẹ mọ̀ pé gbà mí èèyàn máa ń fojú dìyàn gan.
Bẹ́ẹ̀ni.
Ah.
Bẹ́ẹ̀ni. Àlọ́ fojú di pé kò lè dárúkọ ńsẹ̀.
Gbogbo ibi tó ti kọ́kọ́ lẹ́nu tó pe rẹ̀ ní gbogbo ibi tó kọ́kọ́ pe rẹ̀ ló ẹ mọ̀pọ̀mọ̀ gbó tó bá ń sọ street credibility, òun ni Lizzy ṣe fún yẹn.
Ó ń bẹ̀rù pé kò lè dárúkọ.
Àìlèjà kọ́ mi ì ní dárúkọ ẹ̀ bọ̀, máa nà ẹ́ pẹ̀lú bí Lizzy ò ṣe dárúkọ ẹ̀ rí fóònù ọ̀pá náà.
Màmá nà ẹ́ pẹ̀lú ọ̀rọ̀
Ó lù pa.
Ó tún wá fi sílẹ̀. Ah, ó tún wá kó, ó lù pa pátápátá. Ó tún wá kúrò lórí pé òkè mi tún wá ní mórúkọ ẹ̀ wọ gangan gangan gangan, mo wá fẹ́ wá fún lórúkọ tó fi bí ẹ, tó fi bí ìyá ẹ̀. Ó wá ń kì í yẹn ló dojú. Ah, ìyẹn wọ́n kọ́kọ́ wá
Ó tún porúkọ ó porúkọ ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ gbé wá pé ẹ ẹjọ́ màfí tán máa lọ ilé-ẹjọ́, àwọn rò pọ̀ mọ́ òtẹ, àwọn náà mọ̀ no. Ìyábọ̀ mọ̀ pé Lizzy ò ń ṣọmọ òtè. Ó mọ̀ pé kì í ṣọmọ òtè, ọmọ tó jẹ́ pé kò bá yín dòdòkudò, kò bá yín lọ club alẹ́, kò bá yín fowó ra wig, kò bá yín fowó ra kinní kan. Lizzy ò kì í ṣe nǹkan ló ṣe nǹkan náà ni. Ẹ lọ wọ ẹ̀ gbogbo gbàtà máa ń tẹ̀lé, ó máa
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò kí ń ṣe weave on gan, irun ó máa ń dirun ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. So ọmọ tó wá jìyà bẹ́ẹ̀ yẹn, tó wá kówó jọ, ìjọ tẹ̀yìn fowó jó tó rorú kà rárá, ó máa bí ẹ̀ kò fi ra góòlù kó máa ta nǹkan ẹ̀. So ó wá dàsìkò tó fẹ́ máa lọ́sẹ̀ tó fẹ́ máa jẹun, ẹ wá fẹ́ nọnu wá, ẹ̀ ń wá àwọn ọ̀rẹ́ tẹ máa rí gbàjẹ lórí ẹ̀. Ó lóun ò ṣe. Ẹ wá fẹ́ sọra yín di kinní. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ mọ tí Lizzy kọ́kọ́ jábọ́ sínú mi dùn. Ìjọ́ tí mo kọ́kọ́ rí Lizzy lásán tó kọ́kọ́ ta fún, kí náà ti ń pè é, Gistlover, tó kọ́kọ́ fún jẹ́ kóbà kóbà.
Kó bá níjọ́ yẹn bẹ́ẹ̀, ẹ̀rù bá mi, mo ní ah.
Àmọ́ under 30 minutes, Lizzy fẹ́ràn ẹ̀ yìí lẹ̀. Under 30 minutes, mo ní àpá ṣeré. Lizzy ní street credibility ju gbogbo wọn lọ. Ó wà lára ẹ̀, ó fi yẹn nà wọn pa wọn bí wọn rí. Ọmọ alámàlà tó wá dọmọ onígóòlù, ọmọ aláṣọ, kò yí jù.
Alhamdulilayi.
Wọ́n sọ̀rọ̀ ṣe ajé.
Ọmọ tí ó bá jẹun Kánò gbọ́dọ̀
Ẹni tó lè forí ẹ̀ gbéṣẹ́ ajé padà tí iṣẹ́ àmàlà di iṣẹ́ góòlù, tó di iṣẹ́ aṣọ, aṣọ kékeré kọ́, hoh.
That's for you, Àkànkẹ́.
Ẹ wá lẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ fẹ́ sọ ọ́ dẹni ẹ̀dùn arinlẹ̀.
Àkànkẹ́. Wọn ò bí ìyá o.
So ẹ wá sọ fún mi, ṣé street ẹ sábọ̀dù tó máa tọ́ bòbò tó máa tọ́ ọbẹ̀ nu jẹ́ títí Lizzy máa ba ayé ẹ̀jẹ̀ lásán, street credibility ló fi nà pa pé wọ́ọ̀kẹ̀. Ó máa kọ́kọ́ fún wọn lórúkọ yẹn ni.
Lizzy gan ló jẹ́ káwọn tó kù máa sọ̀rọ̀ sí ìyá Esabod ẹni àbáyé.
Kí ni?
Lizzy ló fún wọn ní ló fún wọn
Ṣé mo
Òun ni.
ní court láti máa sọ̀rọ̀ sí wọn ẹ̀yà.
Àwọn ni Bẹ́ẹ̀ni.
Òun ni.
Ṣé mọ̀ pé
Èmi mo kọ́kọ́ yẹ̀yẹ́, èmi ni mo kọ́kọ́ yẹ̀yẹ́.
Ìjà ti bí tán.
Ta ni ẹ?
Èmi ni mo kọ́kọ́ yẹ̀yẹ́ Esabod, bẹ́ẹ̀ ni mo sọ.
Mọ́mí Olúṣọlá àbí?
Yes.
Sister Olúṣọlá, ìjà ti bí tó Ẹ mọ̀ pé gbogbo wọn wọ́n ní supporter.
Èmi mo kọ́kọ́ yẹ̀yẹ́ Esabod. Èmi mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò já mọ́ nǹkan kan.
Já kankan.
Lórí Facebook nìkan ni, tó bá wà lórí iwájú kámẹ́rà nìkan ló máa nínú ẹ̀ máa ń dùn. Èdè kò jẹ́ nǹkan, ó lè máa wẹ̀.
No, mọ́mí Olúṣọlá, ẹ̀jẹ̀ já wa sí bọ̀.
Yes.
Lizzy ló yí
Lizzy ló wá finish ẹ̀ pátápátá.
Ẹ ìbọn ọmọ Esabod tó lọ
Wọ́n bá níyàn jáyàn kùtùkùtù fẹ́. Ah.
Lizzy ló
Gbogbo respect tábìkẹ́ ṣẹ́kù lára ẹ̀.
Respect Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń fi pé bóyá àwọn ọmọ ẹ̀ wípé pọ́ọ̀ṣì ni wọ́n, pé pọ́ọ̀ṣì làwọn ọmọ ẹ̀ kìíní kan. Nígbà tí yẹn wọnú inbox mi lọ, tó sọ fún mi pé tó ń bú mi nínú inbox, mo gbé voice note ẹ̀ jáde, ó dùn ún. Wọ́n láwọn ah, aṣọ ọmọ igbó Yorùbá.
Ó dùn.
Mo ní ta ni ọmọ Ìbàdàn.
Ó dùn gan o.
Ó dùn gan.
Ó dùn gan.
Mo gbé voice note ẹ̀ jáde ni, tó ń bú mi nínú inbox báyìí, mo play sáyé ni, ó dùn tó dùn jù láyé nìyẹn. Mo táṣìírí ẹ̀ síta, mo ní ta ni wọ́n sọ pé òun gbé èmi ọmọ ọ̀dọ̀ òun lé mi ọmọ ọ̀dọ̀ èmi ìwọ ẹ sábà ní èmi ọmọ ọ̀dọ̀ tiẹ̀, èmi tí mo sọ táàkì tán fi fún ẹ lówó oúnjẹ, ìwọ tó ò ṣiṣẹ́ lọ́wọ́, ìwọ tó ò níṣẹ́, tó wà lórí disability, àbíwèrè àbíwèrè gẹ́ẹ̀rì ni.
No, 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 no. Gbogbo àwọn ẹ̀fẹ̀ tó máa ń ṣe, tó máa ń fẹjú bíi máa rí.
Ibẹ̀ nìkan ló ti mọ, ibẹ̀ nìkan ló ti mọ. Orí Facebook nìkan ni àwọn ará Facebook náà ń pọ́nlé. Wọn bí ìyá ẹ̀dá kó bọ́ sí gbòòrò kó.
Kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Lizzy. Àwọn
Ṣé rí gbogbo wọn bó ṣe wà yẹn, ó ti sùn wọn.
Lizzy dojú ìyá wọn gan.
Ẹ
Ó dojú ìyá wọn o.
Lizzy ti ń jáde ní over 6 days, kò rẹ́.
Lizzy tó máa jáde lẹ́ẹ̀mẹ́ta, Lizzy tó máa jáde lẹ́ẹ̀mẹ́ta in a day.
Ẹlẹ́kẹta.
Ẹ mọ nǹkan tó máa ń ṣe, ẹ mọ nǹkan tó máa ń ṣe, ẹ mọ nǹkan tó máa ń ṣe, Sister Olúṣọlá, ẹ mọ nǹkan tó máa ń ṣe.
Yes, sir. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣe rí ọpọlọ tó ń gbé sórí yẹn, òun ló máa ń pààyàn jù gan ní ìnípurọ́ fún yín. Ó dàbí ẹni tí ó ń ṣe exam tí wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀, tó wà lọ ń dúró de nọ́mbà tóun ti mú, ó wá ń lé ọkàn ẹ̀ ò sí nínú nǹkan tó ń dáhùn mọ́ o, nọ́mbà tó kù tó máa parí ló lé. Ẹ believe pé kò lè win.
Kò lè win, kò lè pass.
Ṣẹ́rí nǹkan tó máa ń ṣe wọ́n ni pé ẹ àwọn ti pọ̀ lórí Lizzy, àwọn máa win ní báyìí, ah, àwọn máa lé Lizzy wọlé. Nǹkan tó ń pa wọ́n kú nìyẹn. Wọ́n ń bọ́ ọmọ ògbóró jarújà tó ń bá Lizzy jà, ọmọ ògbóró ní Lizzy.
Ìkan wà lórí show àbí ó ní let's cancel Lizzy, ká máa pariwo pé let's cancel Lizzy.
Kò yí sẹ́.
Mo ní à Lizzy ṣe fíìmù ni, kò ṣe fíìmù.
Ìtàn ṣe fún ìtàn ṣe ẹ ìtàn ṣe fún Naira Marley, ìtàn ṣe fún Naira Marley ló fẹ́ ṣe fún Lizzy.
Business ẹ̀ ló ń ṣe, kò ṣe fíìmù, kò dẹ̀ kọrin, kí ló fẹ́ cancel ẹ̀ fún?
Ṣẹ́rí nǹkan tí mo yẹn sọ fún yín pọ̀ mọ́ òkè ni wọ́n nìyẹn. Ọmọ òkè ni wọ́n.
Bàbá ní bí ó bá ṣe fíìmù bẹ́ẹ̀ ni wo fíìmù ẹ̀.
Lizzy tẹ́ ń sọ yìí, Lizzy tẹ́ ń sọ yìí, ó ti wà ń gbòòrò, ó ti ṣe fún fíìmù fọba dìjòyè, ó ti ṣe fíìmù tó jẹ́ pé tó bá sọ pé orúkọ wo nìyábọ̀ ni Lizzy ní fíìmù tó jẹ́ pé nígbà tí Saheed Òṣùpá máa fi gbogbo wọn kọrin, kinní kan ọ̀nà mẹ́gàǹgà, kinní kan, ẹ ṣàrántí orin tó kọ fáwọn àwọn guest tó yẹ pé fíìmù wọn le gọ́ngbà yẹn, Ọmọtọ́lá Johnson nǹkan kan, àwọn guest tí fíìmù wọn le gan, Saheed fi wọn kọrin papọ̀ ńgbà yẹn tó fi fíìmù wọn kí
Bí Yorùbá bí Yorùbá bá ra lẹ̀ Lizzy, Ìgbò ara tán. Àrántí. Kò fó Tinubu ló fi kọrin fẹ́lẹ̀.
Kò fó Tinubu ló fi kọ síbẹ̀ yẹ.
Tí kò fọ́ Tinubu yẹ ẹ bìyàbọ̀ pé fíìmù wo ló ṣe sílùú mi tìtìtì títí kan governor ńgbà yẹn, that is ta ni governor Lagos State, ẹ bàbá ni governor Lagos State ńgbà yẹn, that is president wa. Ìyàwó wọn gangan gangan gangan, kò sẹ́ni tí ẹ sọ fún mi. So irú wọn, ẹjọ́ ń bọ̀ náà fẹ́ gbérú òkìkí yẹn dé ẹni tí ò bá lórúkọ. Naira Marley ò lọ òkìkí tí Lizzy ní, ẹ jẹ́ ká gbàgbé ẹ.
Bẹ́ẹ̀,
Ẹ gbàgbé kó ń kọrin. Ìgbà tójú dúdú kéèyàn tó lè ṣe fíìmù tó máa mì títí títí títí. Báyọ̀ mọ̀ pé fíìmù yẹn mi tìtì ní ó láwọn, kí lórúkọ fíìmù kan tó bá bàbá tó kú yẹn náà ṣe tó, kí lórúkọ fíìmù yìí o? Ṣé ìyàwó ọjọ́ kan àbí kí ni? So ẹ sọ fún mi, fíìmù wo
Owó Náírà
Ìyàwó ọjọ́ kan.
àti tí Lizzy fowó ara ẹ̀ ṣe, bẹ́ẹ̀ ni, àti tí Lizzy fowó ara ẹ̀ ṣe àti tán pè sí fíìmù wọn yóò mì tìtì tán gbé sí ẹ ní kí Ìyábọ̀ gbé fíìmù tán.
Ìyàwó ọjọ́ kan.
So orúkọ Lizzy ti wà ń gbòòrò, ẹ mọ orúkọ tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ láti lẹ̀ tó wá hù bí àgbàdo Kúrukú ẹ̀ wá iye ìrùkẹ̀rẹ̀ wá mì tó ẹ wá sọ fún mi, ẹ mọ ọdún tí Lizzy ti lórúkọ ni, ìgbà wo ni Naira Marley lórúkọ tọ́mọ á ní close Lizzy?
Scratch.
Mo ń sọ fún yín pé wọn ní street credibility, ọmọ òtè ni wọ́n. Wọn ò nẹ́mi Lizzy. Lizzy tó yẹ pé tó bá jáde láàárọ̀, Á jáde lọ́sàn-án á jáde Ó náwọn tó fi sí di business ẹ̀ tí ò ní ní lára.
Á jáde lọ́sàn-án, á jáde lálẹ́. Bẹ́ẹ̀ ni.
Ó náwọn ọmọ tó jẹ́ pé wọ́n finú tọ́tọ́ máa wà ń di aṣọ, wọ́n kàn máa bá màmá bó ṣe máa ń ṣe ṣó yẹn. Ẹ máa wọ́ọ̀ṣì àwọn ọmọ yẹn, máa wá ń ba wọ́n á dúró sọ̀kan ẹ̀, wọ́n á ṣó aṣọ yẹn lórí tẹlifíṣàn, lórí fóònù fún aṣọ ọwọ́ báyìí, aṣọ ọwọ́ báyìí, aṣọ ọwọ́. Ṣé àwọn kò ń tajà ẹ̀ lọ ni?
Ah, ah, mo wà bẹ́ẹ̀, mo wà ní ọ̀sán yìí nígbà tó ń ṣe show lọ́sàn-án yìí, à ń rajà lọ́wọ́ ni.
Ó ní sọ fún wọn pé credibility.
Èmi mo wà pẹ̀lú mi làwọn ọmọ yẹn ń communicate pẹ̀lú and other people, you understand? And bẹ́ẹ̀ ni bó ń tajà yẹn lọ, bó ṣe wà lórí show yẹn, ó ń tajà lọ ní bó ṣe wà lórí show yẹn, ó ń tajà lọ.
Mo sọ fún yín, ó ń tajà ẹ̀ lọ. Kò ní dìde But ó máa fọwọ́ ṣe báyìí fáwọn ọmọ yẹn. Tẹ́ bá ti rí tó ń ṣọwọ́ báyìí, tó ń ṣọwọ́ báyìí, dẹ̀ ń sọ̀rọ̀, lọ.
Ó dẹ̀ máa ń lo code, ó máa ń lo àwọn code kan tajà. Yeah, you won't know.
Ẹ ní dáhùn ẹ ìyá mi wàá ṣe Ah, ìyá mi Ìbà.
Ẹ tiẹ̀ bá wa sọ fún wípé kó máa taṣọ bí oní 50,000 upward. Ẹ bá wa sọ fún afẹ́ máa rà.
50,000 báwo? Kí lè fẹ́ máa ṣe fifty thousand?
Ẹ ó máa ń ṣe, ó máa ń ṣe sales ńgbà, ó máa ń ṣe sales ńgbà míì.
50,000 upward. Àwọn lace 50,000 upward.
Ọ ìgbà tí ẹ bá máa rà yẹn, ẹ jẹ́ kí Florida kó dàgbà.
Ó ń ta even gan Lizzy náà
Á ṣí ṣọ́ọ̀bù
No, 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 àǹtí BJ, nǹkan tẹ́ bá fẹ́ kẹ́ sọ, wọ́n máa fún yín.
àǹkárá bóyá gbà táǹkárá wá wọ́n sìn ó ní àǹkárá one one thousand fáwọn tó máa máa ṣọ.
Àwa lè máa rà á lọ. Àwọn tó ní one point something million yẹn.
Bẹ́ẹ̀ ni, even
Aṣọ 100,000 wà lọ́wọ́ ẹ̀ náà. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ah, ó wà dáadáa.
Ẹ hold on.
150 wà, ó wà dáadáa.
Aṣọ Aṣọ wà lọ́dọ̀ Lizzy. Aṣọ 50,000, mi mọ̀ bí ẹ máa ra aṣọ fifty thousand rà.
Ó wà, ó wà.
Ẹni sùúrù.
Ó wà, ó ní náwọn kéékèèké ó ní.
Àwọn lace tó bá fine.
Ó ní Lizzy láwọn Ó ní
Àwọn lace táwọn ìyá Ìbàdàn máa ń tà yẹn.
Ó ń ta
àǹkárá.
50 upward.
kéékèèké.
100K, 100K ní, not fifty k Mi ò pẹ́.
Even ó ní Even Lizzy ní àǹkárá 2K, 3K. Ó ní fáwọn tó bá máa ṣọ, ó ní.
Ẹgbẹ́ ẹ pè wọ́n kẹ́ sọ budget. Ẹ pè wọ́n máa sọ
Ok, àǹkárá. Àǹkárá.
Àwọn tí ẹ mọ̀, àwọn tó fẹ́ máa ṣọ party, ó ní.
Mo fẹ́ kó bá mi rán àwọn style yẹn, Ọlọ́run.
Ẹ pè wọ́n sọ, ẹ ká pàtẹ́rẹ́tì, ẹ pè wọ́n kẹ́ sọ fún wọn.
Ah, ó ní.
Màá pè wọ́n lọ́jọ́ kan, màá
Ẹ sọ fún wọn budget tẹ ní kọ́ba yín ràn measurement yín.
Ṣẹ́rí ó ẹni ẹ pé ó máa
Aṣọ ìyẹn mẹ́sàn fine sóyìn wọn wọ́n ní
Ó ní aṣọ white.
Sóyìn yẹn ni máa like, sóyìn yẹn máa ń dúró tán.
Confam Ọlọ́run.
Ẹ rí àǹkárá tó fi ṣòkòtò rán àti búbù yẹn. Very lovely.
Wàhálà lovely.
Ẹ wo aṣọ yẹn bó ṣe rí lára ẹ.
Yellow báyà bí.
Ẹ wo bó ṣe rí lára ẹ, aṣọ yellow yẹn, ẹ wo style yẹn.
Eléyìí tó tún lo white tó fi ń ṣe tó fi ń polówó.
Ẹ mọye èèyàn tó ti rán style yẹn sìn, ẹ mọ àwọn tó ti rán style yẹn.
White àti àǹkárá bíi pink tó lo búbù yẹn. Màá pè wọ́n lọ́jọ́, màá pè wọ́n. Ah, ọ̀pọ̀ one point something million yẹn, góòlù lèmi fẹ́ fi rà.
Ọmọ tó jẹ́ pé gbàtẹ́
No, kì í ṣe gbogbo aṣọ. Let me tell you one thing. Ní ọ̀dọ̀ Lizzy, aṣọ 20 million wà ńbẹ̀, aṣọ 10 million wà ńbẹ̀, aṣọ 5 million wà ńbẹ̀, aṣọ 1 million wà, oní 500 wà, and aṣọ 100,000 wà ńbẹ̀.
Dáadáa. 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 Dáadáa.
Aṣọ bí ọwọ́ eku bá ṣe mọ ló máa ṣe fi nu ojú.
Dáadáa.
Màá pè lọ́jọ́ kó tẹ̀ bá mi rán ká tó ṣe September.
Èèyàn tó ń ṣòwò, Lizzy ń ṣòwò, wọn ò pin tán ẹ̀fẹ́ mi, mo mọ̀ ni o. Ó dẹ̀ ń wọnú tàlù, Lizzy dẹ̀ ń rajà Mílánò ta, ẹ gbé fún ẹ, gbàgbé ẹ.
Ṣe àǹtí yẹn, àǹtí tí mo sọ ní ètò ẹ̀dá tẹ̀ pé wọlé.
Ẹ máa wọ́n fẹ́ máa rajà Mílánò ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn Naomi Campbell, àwọn nǹkan nǹkan, wọ́n máa ń gbẹ́rọ kọ́pítà wá bí kí má yìí gbọ́mọ ẹ̀ wá. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ló gbọ́mọ ẹ̀ wá jẹjà látọ̀ ni àwọn ọmọ kí náà pè ṣé máà tó jẹ́ pé ẹ Vodafone ẹ no, kí ló ṣe Vodafone ní Nàìjíríà, kí tẹ̀ lórúkọ ẹ̀ náà o.
Ok, Adenuga.
Máà tó lówó tó ní Glo yẹn ẹ́ tó gbá àwọn ọmọ ẹ̀ láti kíní flight wá mú jàlátọ̀ ní Milan.
Makadenuga. Makadenuga.
Ibẹ̀ lẹ́tí iná ti bá yàwó kíní pàdé náà, yàwó Jonathan. Ibẹ̀ ní kó tó lè jókòó síbẹ̀. Ó náwó tó ṣẹ́ lọ́wọ́ àwọn àbúrò mi náà tó lóun ní ìdí náírà ńgbà yẹn, because ńgbà yẹn àwọn kan wà ó tó bá nídìí, tó bá fẹ́ kó cash rìn, ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe máa ń lọ òde, bóyá o ti fẹ́, ó níye limit tó fẹ́ lò lórí kí ẹ tó tún sọ, torí in case of incasity, ṣe understand? Tó bá dẹ̀ dé Milan, ó náwọn kan tó máa gba euro lọ́wọ́ ẹ̀ ń bí àsan náírà s'account wọn, ṣe understand? Àwọn tó ń ṣe business yẹn, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, ẹ understand? Ẹ mọ̀ pé oníye tẹ̀lé kó wọlé láti Nàìjíríà ẹ̀ kó kọjá sí ju 10,000 10,000 euro lọ.
Láti Nàìjíríà,
Ẹni tó dẹ̀ fẹ́ rajà almost 9,000, 90,000, eighty ẹ understand?
Ah, ah, ìyẹn ra Facebook fún wọn lọ́wọ́ like now.
Ó náwọn kan tẹ máa gbowó ń bì báyìí tẹ́ pé business tó ń ṣe nìyẹn. Wọ́n dẹ̀ máa fún yín ní, wọ́n á fún á send náírà fún yín Nàìjíríà, ẹ̀ dẹ̀ fún lẹ́rọ ń bì báyìí. Tí mo mọ̀ dáadáa ní ẹni tó ń rajà lódìdí Milan, ṣẹ̀rù pé lórí burúkú èèyàn wéré yẹn, Milan ló ti mọ̀nà wèrè tó ń di báàgì kiri yẹn tí Lizzy fún lóhùn jọ yẹn.
Ẹ kí lorúkọ olórí burúkú?
Ó mọ Lizzy dáadáa náà tó máa wá sí Milan.
Sọ driver. Ó mọ Lizzy.
Ó mọ Lizzy dáadáa náà. Òun ló ṣe mọ́wó ṣe wò ó pé àwọn olórí burúkú yẹn, kí ló lọ gbé Lizzy fún? Lizzy tó ń wọ dómò rajà tí ìyá ẹ̀ máa kó báàgì bóyá kó báàgì yẹn tẹ̀lé.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ bí tí ìyá yín ti ń rajà ní Milan?
Ìwà fẹ́ máa fi sọ pé aṣọ kan ló wọ̀.
Ṣé ń gbọ́? Wọn ò bí ìyá èèyàn kù.
Ó tọ́ ni, ó wá ń lọ sọ pé aṣọ kan ló ń wọ̀, ìwọ tó máa kó tó bá ṣe shopping tán.
Ẹ kò ní label, can you imagine?
Kéèyàn tó wọ dóòmù wọ Milan lọ rajà, olórí burúkú èèyàn mówó débẹ̀. Ẹni tó ti jẹun kánú ló ń lọ síbẹ̀. Oníkàkú mọbi tó ń lọ, àwọn tó ń lọ Napoli lọ rajà, ẹnì tí wọ́n àwọn tó máa dé Milan tó máa rajà.
Imagine. Ẹ ṣe.
Ẹni tó máa bẹ Lizzy náà máa wá báyìí.
Ìyàtọ̀ wà ń bẹ̀. Gbàǹjo kún Napoli.
Ẹni tó máa lè lọ kọjú Lizzy náà máa ń wá náà wá báyìí.
Ẹ ń bá lọ bẹ Lizzy.
Wọn ò lè rí.
Lizzy ti fèpè sílẹ̀.
Nítorí pé number one, Lizzy òun kọ́ rẹ̀.
So kò sẹ́ni tó máa fẹ́ lọ bẹ̀.
Bí èpè ti wà ńlẹ̀.
Ẹjọ́ gbogbo
Ah, Lizzy ti fèpè sílẹ̀ fẹ́ ní bọ́dì tó bá ní.
Tó bá lọ bá ìlú Èkó nǹkan tó bá pe Lizzy.
Ọba ìlú Ẹ̀pẹ́, ọba kó kúrò lẹ́kọ̀ọ́, ọba ìlú Àbújá.
Tí Lizzy gbé síta.
Ẹ má worry.
Wọ́n dẹ̀ máa fún Ìyábọ̀ ní warning.
Níbo?
Wọ́n máa fún Ìyábọ̀ ní warning.
Kò lè correct nǹkan tó ti ṣe. Ìyábọ̀ máa bọ́ síta, máa ṣe public public apology.
Tí Ìyábọ̀ bá bọ́ lọ́wọ́ Lizzy, kò lè wọn láyé tó máa fi kú.
Wọn àti Fọlá ìyé mẹ́sọ̀ ti sọ pé wọ́n jáde kán wá sọ̀rọ̀.
Ah, ah. Èèyàn ní wọ́n parọ́ mọ́ òun, wọ́n ń bá òun lórúkọ jẹ́, àwọn olórí burúkú kan wá ń jáde wá, wọ́n tún pa àwọn náà tún bu. Èèyàn sọ pé ní tí Ìyábọ̀ Òjó wá ṣe fún òun, wọ́n bá òun lórúkọ jẹ́ ni.
Lọ́jọ́ yẹn ẹ rántí
Ìwọ olórí burúkú kan wá tún bọ́ síta tó wá, àwọn family yìí ò mọ̀ pé olórí burúkú ọmọlẹ́bí. Nígbà wọn wá gbé fún yín tán, fún ìyá àti bàbá yín gbàdú gbàgbòs, ìwọ wá bọ́ síta lo ìwọ sọ pé ìwọ ṣe kìíní kò rí yín burú pọ̀.
Ṣẹ́rí ní tèmi kọ̀ rí sínú ọ̀rọ̀ yẹn ni pé tí wọ́n bá ń ṣe tí wọn èrò ní pọ̀.
Ẹ ta ló mọ̀ wọ́n? Ọmọ ológo Lizzy, ọmọ ológo.
Jáde, èrò àwa yapa. Ṣẹ́rí ńgbà tí 4,000 ń wò wọ́n lẹ́nu tómi pé àti àwọn tó fẹ́ wò wọ́n pé kí ló ṣẹlẹ̀.
Ẹ bọ́n ṣe máa kọ́kọ́ wò wọ́n náà nìyẹn. Lizzy ló nọ́mbà fà á, ọmọ ológun.
Ọmọ ológo ni, ọmọ ológo Lizzy. Ẹ mọ dẹ ẹ.
Ibẹ̀ bọ́n ṣe pọ̀ tó ní Lizzy ṣe máa ra kádàrá wọn.
Abubu tán.
Ẹ má worry, ẹ má tó tún gbọ́ Lizzy tó já Bethlonia kìnnì kan land sí, ẹ má worry.
Ah.
Bó ṣe wà yẹn sìn, ó ti máa rẹ̀ òun lẹ́yìn tó bá di lọ́la yẹn á tún bẹ̀rẹ̀ lé lórí.
Gbogbo wọn ṣe pọ̀ tó tán rọ́wọ́ yẹn ní Lizzy ṣe máa fi lè.
Kò tí ì lè rẹ, má worry.
Ó rẹ Lizzy kẹ, Lizzy kerosene Lizzy kì í rẹ o.
Lizzy tẹsábọ́ọ̀dù Ẹsábọ́ọ̀dù gbà tí Lizzy ń jà. Nígbà tó yá, Lizzy ò rántí pé òun àti ẹ̀ ń jà. Ẹsábọ́ọ̀dù ò rántí pé òun àti Lizzy ń jà mọ́, ló sọ pé ó kì í sùn ní
Ibẹ̀ ló máa ti wá ló máa ti padà sọ pé òun ti lọ tọ́ wàhálà.
Nígbà tí ò bá lè sùn bó ṣe wà yẹn, kò ní wọn bí da, kò ní díjú tílẹ̀ máa fi mọ́lé ni. Tá a ṣe ń wo yìí, ó wà lórí show wa ń bí báyìí.
Ó wà níbí.
Ó wà bí Ojú abẹ àtàwọn family rẹ̀.
Ta nìyẹn?
Wọ́n wà bí Kán wà bí kán máa gbọ́.
Ah, kò ní wà ń bo. Kò ní wà ń bo. Tó bá ṣàtìrìn lù London, kó máa bójú ẹ̀yìn torí Lizzy, torí
Ó ti forí dálé agbọ́n.
Ó máa sùn lórí
Bukky Jesse tó lọ
Kòránà kẹrin kò lè gbà á lẹ̀.
Àwọn yẹn ya wèrè gan.
Bá kúrò kó sùn kó.
Nígbà tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́n kan
Kùránì yẹn ránṣẹ́ kó lọ máa dá sọ̀rọ̀ lọ́rọ̀.
Ó yà mí ló máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, máa gbẹnu sọ̀rọ̀ tí ó kàn.
Kùránì ló ránṣẹ́ kó lọ máa dá sọ̀rọ̀ lọ́rọ̀.
Èyí tó gbé Kùránì láàárọ̀ yẹn tó máa fi dìrọ̀lẹ́, àwọn kan wà, wọn ń gbójú jáde, wọ́n ti gbé Ṣàngó jáde jù. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yẹn lọ gbà.
Ṣé ń gbọ́? AY.
Lizzy, àwọn Lizzy láwọn olólùfẹ́ tó jọ original gidi tán lè gbé dání, àwọn tán lè fẹ̀mí lẹ̀ fún un. Ah,
Àwa kọ́ wà ń bẹ́ o. Àwa la bẹ́ẹ̀
ẹ ti bẹ̀yẹ̀bẹ̀yẹ̀.
Àwọn kan náà léyàwó wọn já, wọ́n kọ ìyàwó wọn torí Lizzy.
Ẹ̀yin lẹ.
Bàbá bọ̀dá yẹn wá sórí show lánàá, bọ̀dá yẹn wá lánàá, wàhálà torí Lizzy ló fi fi girlfriend tẹ́lẹ̀.
Bọ̀dá kan wà ó bọ̀dá kan wà ó lówó ìlú yìí ló
Ẹ̀ nà lánàá àbí.
Ṣe wà ọ̀rẹ́ mi, best friend mi, torí ti Lizzy la ṣe jà la ṣe sọ̀rọ̀ mọ́. Èmi àtọkọ mi à ń gbà.
Bọ̀dá kan wà ó lówó gan, ó wà bí bọ̀dá yẹn
Èmi àtọkọ mi à ń gbà lórí Tiẹ̀
Ṣé ẹ ti rí bẹ́yẹn?
lówó gan, popular.
kí ṣe tèmi ni.
Ṣé ẹ ti rí bẹ́yẹn?
Tí ó bá ti tí Lizzy bá ti ń ṣe show, tí Lizzy bá ti ń sọ̀rọ̀ ọkọ ẹ̀, ó máa ní kí Lizzy, ó máa ní kó máa bọ̀, kó máa bọ̀, kó wá wò, kó wá wò bọ́mọ alálùbáríkà ẹ̀ wá ní owó Lizzy.
Èmi àtọkọ mi.
Bọ̀dá yìí lówó gan o, tẹ bá rí ẹrù tó máa ń lò. Bọ̀dá ẹ̀ ṣe báyìí, á ṣe báyìí, á pé ìyàwó ẹ̀, má bọ̀, má bọ̀, Àyìnkẹ́, wá gbọ́, wá gbọ́, wá bó ṣe kí ọkọ ẹ̀, bó ṣe sọ̀rọ̀ ọkọ ẹ̀. Ah, Ọlọ́run o, ah, ta ló lè fún mi lákàntì ọmọ ẹ̀ lẹ̀ yìí o?
Èèyàn ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ bẹ́yẹn?
Ó ní Lizzy, ó ní ó di dandan kálùbáríkà jẹ́ tiẹ̀ kú. Ah, onígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ àtàwọn kan wà lábẹ́lẹ̀ tó yẹ pé wọ́n gbé dání gan tó máa ń wo Lizzy.
Tí gbogbo wọn bá mọ orí tí Lizzy gbé wáyé
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kan ẹ jẹ́ kan yes, ẹ hold on.
Ó ní Lizzy ó ní Lizzy respect ọkọ ẹ̀ bí nǹkan tí bọ̀dá yẹn fi love Lizzy nìyẹn o, kò sí nǹkan míì.
Ẹ hold on ma.
Ó ní ó máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ báyìí, tọ́kọ bá ń ṣe ṣó lọ́wọ́ báyìí, ó ní ó máa dìde ní á sọ pé ẹ̀gbọ́n, ẹ fún mi 2 minutes o.
Ẹ káàbọ̀ sà. Ẹ fún mi
Ó ló lọ dọ́kọ ẹ̀ lóhùn nìyẹn, ẹ káàbọ̀ kìíní kan ó ní kò tún dá.
Ẹ káàbọ̀.
Ah, bọ̀dá yẹn máa sọ̀rọ̀ bí wọ́n pé òun àti Lizzy jọ ń gbé inú ilé ni.
Àkànkẹ́ Àdè.
A ní wàá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ilé, wàá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ilé.
Àwọn Tọkọ wa padà jáde tó ní gbogbo tó bá ń ṣe òun fọwọ́ sí.
Ó ní tóbìnrin bá tiẹ̀ burú tó bọ̀wọ̀ fọ́kọ, ó ní ìyẹn ti tó.
Ẹ hold on, Ewa, ẹ jẹ́ kán.
Ah.
Ẹ ṣe gan.
Ó ní Tóbìnrin bá burú tó bá ní ọ̀wọ̀ fọ́kọ, ẹ mọ̀ pé ohun tó dẹ̀ pa ọkùnrin àwọn bàbá wa kú, àwọn ọkọ wa kú nìyẹn.
Respect. Bẹ́ẹ̀ni Ọ̀wọ̀, bẹ́ẹ̀ni.
Kóbìnrin ní tẹríba. Ah, ó ní Lizzy, gbogbo ohun tí mi mọ̀ ń wà Lizzy ni bọ̀dá yẹn ń sọ. Ah, mo ní sẹ́ mọ́ tó yẹn ló ní mí mọ́ ń bì kankan bó ṣe lórí show yẹn. Ah, ó níbì kan tóun rò pé ó níjọ́ kan òun kọ́kọ́ rò pé ẹnìkan sọ pé ẹ̀fọ́ àwọn ọmọ yẹn lẹ́wọ̀n máa ń pretend ní o.
I will send it to you.
Kíní kan orí show ni ó nígbà tóun máa mọ̀, ọjọ́ tóun máa mọ̀ pé ó pretend. Ó ní show ọmọ kan báyìí jáde, kí ló ń pè ọmọ tó ń fẹ́, kí ló ń pè ẹ̀ gbẹ̀rígbẹ̀. So wọ́n jọ ń sọ̀rọ̀, ó wá jẹ́ voice note. Ó wá ní kí ibi tóun ti pe ọ̀rẹ́ òun yẹn pé wá voice note lélẹ́yìí, wọ́n jọ kó tí ẹ̀ mọ̀ pé ó rìkọ́dù wọn bóyá ń bọ́kọ̀ ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀ tó jọ ń sọ̀rọ̀ pé ẹ má dànù lóhùn sa dájú, ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi. Ibẹ̀ ni bọ̀bọ́ kejì yẹn náà ti fọ́ ní lọ. Ìjọ yẹn tó ń sọ̀rọ̀ yẹn báyìí, mo kọ̀ lánàá lẹ̀ ni. Ó ní Lizzy, ó lọ́mọ yẹn ní respect fọkọ ẹ̀, ó náà wá ní kí èmi ṣe rẹ̀. Ah, bọ̀dá yẹn lè ṣe rẹ̀ léṣe. Bọ̀dá yẹn náà aṣọ ló máa ń tà.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ favourite tiwa ni wọ́n sọ tán sọ dáadáa yìí o, láwọn tí ò rí rí tán mọ̀ rí. Ẹ jọ, favourite tí yín, báwo ló ṣe rí?
Ọlọ́run.
Àfi kán máa sọ pé àwọn fẹ́ bá àwọn kan ti gbé sùn, wọ́n ti gbé fáwọn kan, wọ́n ti gbé fáwọn kan. Orí yín ò dáa. Ẹ ṣe jàre. God bless you. Yes.
Ó pé ìyá mi ó dà á wà láyò àìdárò ayò.
Nǹkan tó wọ́n lérò tí wọ́n fi lérò pé
Okay, ẹ ṣe gan. God bless you. Yes.
Nǹkan táwọn lérò yẹn tí wọ́n fi lérò pé relationship ò lè last. Àwọn ò mọ̀ pé òun kọ́ làwa ń rà. Táwa ọkùnrin rà, bí obìnrin, bí ìyàwó ẹ̀ bó bá burú tán, bó bá burú tán, bó bá burú tán, tó bá ti dé pẹ̀lú ọkọ ẹ̀ tó jẹ́ pé ó máa ń tẹríba, kò sí gbogbo nǹkan yẹn ntókù, ẹ gbàgbé ẹ̀, kò yí gbogbo ohun tó bá kù ẹ gbàgbé.
Ṣé mo ní Moderator ń bí bàṣá?
Kí ni obìnrin fi ń gba nǹkan lọ́wọ́ ọkùnrin? Ìtẹríba.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́, ok, for example ṣe àwọn tẹ bá ń wọ̀ wọn tó bá fẹ́ ṣe tó bá ń ṣe àbí tó bá ń ṣe nǹkan kan.
Ẹ take over, mo fẹ́ take a break there.
Kí lẹ sọ? Tẹ bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ Tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀gbá ẹni kó wá fà mọ́ra, kó bá ní "Olólùfẹ́ mi, my dear, báwo ni nǹkan kan?"
Ẹ̀yin kan moderator mo bá wí.
So tó bá ti níyẹn lọ́wọ́, gbogbo nǹkan ló máa gbà lọ́wọ́ ọkùnrin.
Ṣé àlẹ́ dé? Dípò rẹ̀.
That's why tó jẹ́ pé ẹlòmíì, àwọn obìnrin èmi àbáwọn èèyàn máa sọ pé ó ti lògùn fún, ó ti ṣe, ó mọ bí ó ní kì yẹn lọ́wọ́.
Ṣé mi?
Obìnrin tó bá ti ní kì yẹn lọ́wọ́, òun làwa máa ń tẹ̀lé. Tó bá ti ní kì yẹn lọ́wọ́, gbàgbé ẹ̀, gbogbo tó bá òun kò fi ṣe ara, kò fi ṣe gbin. Tó bá obìnrin tó bá tó fine, tó tún wá ní kì yẹn lọ́wọ́, wàhálà òun máa jẹun lọ ni. For example, ẹ jẹ́ ká fi ọmọbìnrin kí lorúkọ ẹ̀, Davido, ká fi ṣe example. That is why tó yẹ pé ọkùnrin lè ra anything fóbìnrin tó bá pọ́nlé, tó dẹ̀ ní respect fún. But obìnrin tó yẹ pé ẹ tójú sókè gbémú sílẹ̀ ni, bó o bá tiẹ̀ ń lọ gan sẹ̀fù, tó bá rí pé nǹkan yẹn fáyín ń tàgbá, o lè ra fún obìnrin tó bá wò pé obìnrin ẹni tó jẹ́ pé gbogbo èrè ni. But ìyàwó ẹ̀ tó jẹ́ pé bó ṣe ń délé báyìí tó ní, "Báwo ni, my dear? Báwo ni iṣẹ́ kìíní kan? Ṣé kò rẹra? Ṣé ò ṣe?" Tó dẹ̀ jíjẹ, kò dẹ̀ ń ṣe pé àwọn tó ń pretend ó yẹ yín. But àwọn tó yẹ pé àwọn lérò pé ntọ́ àwọn lérò pé ẹ ó máa kọ sílẹ̀, kò lè ṣe. Ọkùnrin yẹn ló mọ̀ níta ó ń ṣòwèrè fún yín, nínú ilé òun ló mọ ohun tó ń gèlè lára ẹ̀, òun ló mọ nǹkan tó ń benefit lára ẹ̀. Torí pé kí ni lọ́jọ́ tó jáde tó sọ wípé tóun bá máa tún táyé wá àbí tóun ọmọ bá máa marry, òru lágbájá ẹnìkan fẹ́, torí pé ó ti rí tán pé ah, ah,
Ẹ wo kọkùnrin máa kọkùnrin ó wá sọ pé
àìmọye obìnrin tó yẹ pé
Wọ́n gbọ́ yín o, wọ́n gbọ́ yín o, wọ́n gbọ́ yín o, wọ́n gbọ́ yín o.
nǹkan díẹ̀ ló máa ṣe fún ẹ tó máa ti kọ́kọ́ sọ̀rọ̀ fún ẹ. Àwọn ẹlòmíì dẹ̀, obìnrin mi dẹ̀ gbé dání báyìí tó máa sọ fún ẹ pé sẹ́, ó dẹ̀ máa ní respect pẹ̀lú ẹ̀.
Ẹ hold on. Mo ti mute, mo gbọ́ yín.
Wọ́n máa ní ó lò ní ẹ kó lo àìsíkì ẹ̀, àìsíkì tó ti wá lò látijọ́ ẹ̀. Ṣé àwọn babaláwo wọn tí àwọn tó fún wọn lóògùn àbí tí wọn ti wàá rí wọn túká ni, wọn tí rí wọn túká. Ṣebí ńgbà tí ìyá dúdú tó ìyá olójú dúdú tó mú gbogbo ẹ̀ tó da gbogbo ẹ̀ pọ̀ tó ní mo yà, mo yà, mo yà, mo yà, mo yà, mo yà, àwọn wọn tí kò tí ì dá.
Wọ́n ràn wọ́n ràn èèyàn wọ́n ràn èèyàn wọ́n ràn wọ́n ràn
Àwọn nǹkan tó ti sọdá omi òun ni wọ́n wá rí.
Èèyàn wèrè, èèyàn ó ti ya wèrè.
Ẹ hold on ma.
Tí wà padà.
Mọ́mì, mo fẹ́ sọ̀kan fún yín, mo fẹ́ send kinní kan sí yín.
Okay.
Mi ò dẹ̀ wá mọ̀ báwo mo ti fẹ́
Ó wá
Okay, I will send you my. Is it the same name on?
Okay, ma.
Ṣé the same name ní lórí kíní?
Bẹ́ẹ̀ ni mà.
Lórí Facebook?
Bẹ́ẹ̀ ni mà.
Okay. All right, let me send it to you.
Ó wá faṣọ gbé nǹkan kan, ó ní mo yà yín, mo yà yín.
Mo yà yín.
Àwọn nǹkan tó sọdá omi.
Ó mú kándù.
Àwọn wọ́n ń gbé kiri. Àwọn eléyìí ní original lé tí ò tí kọjá omi, tí ò tí kọjá anything, wọ́n máa gbé fún ẹ.
Ìrẹ́rìn.
Mo yà, mo yà, mo yà, mo yà, mo yà. Ọ̀ tí padà, ọ̀ tí padà, kò tí padà dáhùn, kò tí padà dáhùn.
Ah, mi lè rẹ́rìn.
Ẹ̀yin tẹ́ ń yà, ẹ̀yin tẹ́ ń fi nǹkan yà, ẹ̀yin lẹ̀ ń padà yà. Ẹ̀yin lẹ̀ ń túká. Àìmọye àwọn boyfriend tó ti gbé yín sílẹ̀ sí wọn tí ẹ̀ lè gbé yín so wọn padà orí nǹkan tẹ́ ń lórí tẹ́ ń yà yẹn, àṣẹ orí yín ló ti ń dáhùn. Wọ́n kàn continue láti ń bò ní láti ń lọ ibi tó máa Ọlọ́run kò tí ní pa anybody wọn bí wọ́n ti wọ́n jọ máa bára wọn kalẹ̀. Ẹ má worry, 10 years, ẹ máa ka 10 years, ṣé 5 years lẹ́sìkà ẹ yìí máa ka ju bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ ni kẹjọ kù sí. Àwọn wo ló fẹ́ gbé yín? Àwọn wo ló fẹ́ gbé yín? Wá yóò dáa. Ìwọ ní wọ́n la ìwọ ní.
Mi lè rẹ́rìn.
Ṣebí títì lọ wà tó ti ń ṣò tí ọ ti fẹ́ gbá ẹ létí, títì ló wà báyìí àti ń wò. Ó ní òun ló lọ yẹn, òun ló lọ yẹn, òun ló lọ yẹn, olórí burúkú.
Ẹ wo àwọn 2005, 2002.
Àwọn nìyẹn. Òun ló lọ yẹn, òun ló lọ yẹn, olórí burúkú kíní kan. Ṣàwọn ìyàwó tá a gbé sílé nìyẹn. Ó náà ń fún lọ́wọ́, ó náà ń fún lọ́wọ́ kó ó náà ń làwọ́ kó fomi lò. Ẹni tó wá fomi lò yẹn, wọn ò ti padà já, kò ti padà ń ṣe dáadáa nu ayé. Àwọn tí wọ́n ní nǹkan kan, wọ́n ń pọ́nra wọn lé. Wo, ẹ má worry, ẹni tó fẹ́ bá yín pò, ẹni tó bá yín pò lọ́wọ́, ó máa kí. Ó ní owó tó fẹ́ fi bá yín pò. Kò yé àwọn tó fẹ́ gbẹ, tó fẹ́ pa màálù, tó fẹ́ pa màálù, tó fẹ́ pa ògúnfe, tó fẹ́ pa nǹkan kan, owó wà. Nígbà tó bá máa fi gbórí ẹ̀ lọ sórí ìta mẹ́ta, tó bá máa fi gbórí màálù lọ sórí ìta, ẹ má worry.
Ẹ̀wọ̀n Kádíjà, ẹ̀wọ̀n Kádíjà ní ah ah.
Pẹ̀lú gbogbo nǹkan tó fowó tó ń ṣe lórí
Kádíjà ti sá wọlé, kò sí lórí TikTok mọ́ lálẹ́.
Ó wà lórí TikTok, ẹ má worry. Ṣe bóun náà ó sì fẹ́ yín, ẹ má worry. Ó dìgbà tó bá sùn, ó dìgbà tó bá
Kò tí ì ṣe ṣó o.
Ẹni sùúrù, ẹni sùúrù náà.
Ó ṣe show live, ó wà ní live, ó wà live náà, ó sì wà live. Òun ní nà. Má worry, ẹni tó ń bá yín pò, ẹ máa mú tẹkù tó máa kí. Ẹ má lọ jókòó ara yín kó kálukú kẹ lọ wábì kan, kẹ lọ wábì kan jókòó sí. Ẹ bá rí nǹkan kan sọ̀rọ̀ lé lórí, ẹ lọ jókòó ara yín, ẹ yé fà wàhálà. Ẹ wá máa níyàn ẹ ó fà wàhálà jẹ́jẹ́ ló jókòó, ẹ má lọ tọ́.
Àìmọṣẹ́ ọmọ ọkọ ọmọ ogun wọn ló mọ ọmọ ogun torí bomi gbóná. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí ikú sí, ọ̀rọ̀ lọ́rọ̀ ló fẹ́ kojú abẹ mímọ kan tó kàn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ lọ́rọ̀ ló tiẹ̀ máa pa Kádíjà yẹn, ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa pa tiẹ̀.
Kí lorúkọ ẹ sì Èyí tó pè lólórí, ǹjọ́ ta sí, ǹjọ́ dárúkọ ẹ̀? Nígbà tẹ wá fún ni ẹni wí èèyàn wèrè, ẹ dẹ̀ lọ fún ẹ dẹ̀ ní kó má sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ti mọ̀ pé wèrè lèèyàn, ẹ kí lẹ lọ bá wèrè fún? Ẹ̀yin náà wèrè náà.
Àwọn náà ya wèrè, ẹni ẹlẹ́ni ò ya wèrè. Kí ni ìyàwó, kí ni wọ́n fi yà? Àwọn náà ya wèrè, àwọn ni wèrè mú, àwọn náà ṣe eré.
Àwọn náà ń ṣe èrè tó wọn sọ.
Èèyàn ń wẹ̀ ní bathroom, èèyàn wèrè lọ kó aṣọ ẹni yẹn, ẹ wá ń lé ẹni yẹn. Ta ni wèrè? Ẹ̀yin gógó ni wèrè náà, ẹ̀yin gógó ni wèrè. So kílẹ̀ wá ẹ lọ jókòó ara yín, because èmi ò mọ rísì tí ó fi tó fi wá di ogun, tó fi di pé ìwọ máa wá, tọ̀hún máa wá, bí kò máa wá. Ẹ fi ẹni lẹ́yìn sílẹ̀.
Ẹ mọ̀, gbogbo wọn ti gbẹ́kẹ̀lé ẹ kí ló ń porúkọ ẹ, 1 billion tí tó sùn Lizzy yẹn ni.
Nígbà tí ò dẹ̀ jẹ lọ náà ṣe.
Bóyá tí Ìyábọ̀ bá rí gbà, ó máa fáwọn bẹ̀.
Ẹ torí ẹ náà nìyẹn náà. Ẹ ókè, ó tọ́ o. Àtìgbà tí wọ́n ti fẹ́ lọ tó ti sọ pé wọ́n so kí ṣíà lè kàn wọ́n náà. Kí wọ́n lè.
Kí ṣí alẹ́ kọ̀wọ́ ẹ rí pé ìgbà tí kóòtù ti dá ẹjọ́ yẹn tó ti favour Lizzy, ìgbà yẹn ni gbogbo wọn tún ti ń túbọ̀ síta.
Pé ah, nǹkan ti bàjẹ́.
Gbogbo wọn fẹ́ gbowó tẹ́lẹ̀ nú ẹ̀ ni. Ẹ mọ iye tó ti promise gbogbo wọn ní Ìyábọ̀ ni.
Má worry, bó ṣe tó yẹn náà ló ṣe, àbí kí wọ́n náà má lọ sí Nàìjà. Nàìjà lòún wà. Ẹ di London yìí mú. Ẹ má worry, ẹ di ibi tẹ́yìn wà. Ẹ̀yin gbórí wọlé.